Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnlé àjèrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run náà òun náà ni a rí gbà láàárọ̀ òní. Láì dé ìnà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́yìn láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó àkọ́kọ́ tàkọ́kọ́ ìfẹ́ yọ̀nà fún yín ní àárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi dá àwọn ènìyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lù lórí ọ̀rọ̀ èyí tí ó sọ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ ìpèsè rí ẹ̀rọ AI kò lè rọ́pò àwọn adájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, ibo lọ̀rọ̀ yìí fẹ́ yọrí sí fún El-Rufai o? Ilé ẹjọ́ tún gbé igi dínà gbígba onídùúró El-Rufai, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé kí wọ́n dá jókòó sí ọ̀dọ̀ àwọn àjọ ICPC. Gbogbo ẹ̀ lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti wáyé o, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àtúnṣe sí ètò àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Irúfẹ́ àtúnṣe wo ló wáyé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń pọ̀ ńbẹ̀, ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín wípé ẹnìkan tó jẹ́ agbóhùnsí afẹ́fẹ́ ti sọ dímọ̀ pé ọ̀nà kan láti fi òpin sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà náà rèé o. Ọ̀nà wo ló mẹ́nu bà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Wọn ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ o láti gbógun ti ìwà àṣìlò oògùn àti ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Èkó. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan fún àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó láti mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú pópó. Àwọn wo ni wọ́n ṣe eléyìí? Kí ni ìdí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti rí wọn gbà padà o, àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé àwọn ti bí ni àbí àwọn títa ní? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ mọ̀ fún yín pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá arábìnrin kan èyí tí ó ṣekú pa ọkọ rẹ̀. Níbo leléyìí tuntun wáyé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, ká wá máa mú àwọn ìròyìn yẹn, ká máa dá wọn dọ̀bálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ni ó ti fi èsì sí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lù ú lórí ọ̀rọ̀ àmọ̀ràn yìí tí yóò gba àwọn ènìyàn tí wọn kò ní iṣẹ́ lọ́wọ́, pàápàá jùlọ àwọn obìnrin, wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n gbé igbá àkàrà àti àwọn nǹkan míì láti lè là láyé. Ọ̀rọ̀ àmọ̀ràn yìí ni àwọn èèyàn kan ti gbà gẹ́gẹ́ nígbàgbọ́ ọtí lórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ láàrin àwọn ọ̀dọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu ààrẹ, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó wá fèsì sí ọ̀rọ̀ yìí, ìyẹn ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, òun ni ó ti wá sọ ọ́ di mímọ̀ ní ìpínlẹ̀ Jigawa ní ọjọ́ Ajé àná wípé wò ó, kò túrun kan lára mi o pẹ̀lú bí gbogbo àwọn èèyàn kan ṣe ń sọ̀rọ̀ lọ́tùn sọ̀rọ̀ lósì, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe rí ọ̀rọ̀ èyí tí òun sọ yìí bí ọ̀rọ̀ àmọ̀ràn ní èyí tí òun fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, àti wípé òun ṣe eléyìí láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún àwọn tí ń ta ata àti àwọn tí wọ́n jẹ́ olókòwò kéékèèké. Ó ní òun gbọ́ ni pé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ń sọ̀rọ̀ nípa àkàrà títà, gẹ́gẹ́ bí òun ṣe ti mẹ́nubà ṣáájú wípé kò tán síbẹ̀ o, pẹ̀lú bí nǹkan ṣe lọ yìí, àwọn yóò ṣe àtìlẹ́yìn fún àwọn tí ń ta tòmátò, tí ń ta àgbàdo, tí ń ta ẹ̀fọ́ àti àwọn nǹkan míì, nítorí pé òun mọ̀ wípé àwọn náà wọ́n ti mú ohun tí wọ́n fẹ́ mú dání nínú ọ̀rọ̀ tí òun sọ. Kódà àwọn tí a ṣe ìrànlọ́wọ́ owó yìí fún wọn yóò mọ iyì ohun tí àwọn ṣe fún wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, Justice Kudirat Kékeré Ẹkùn, ni ó ti kéde rẹ̀ wípé láíláí, ẹ̀rọ artificial intelligence ìyẹn kò lè ṣe bẹ́ẹ̀ o, kò lè rọ́pò àwọn kankan, bẹ́ẹ̀ kò lè gba ojúṣe àwọn ṣẹlẹ́ka ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn sì wà lójú ọ̀nà ohun tí àwọn gbé dání o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ níbi ìpàdé àwọn amòfin ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ni ẹni tí ń ṣe adájọ́ àgbà yìí ti sọ di mímọ̀ pé lótìtọ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ló ti gbérú wọlé o, ó sì ti ń ṣe àwọn nǹkan kan bí àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà àwọn yóò ṣe àwọn nǹkan kan fún àwọn ènìyàn tí àwọn tí ọ̀rọ̀ náà kàn, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adájọ́ àgbà yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ má yiri ẹ̀ wo, ẹ má gbé fúnra wọn, ẹ má fi ikú wé oorun o, ó yàtọ̀ sí ra wọn. Ṣe rí ẹ̀rọ AI yìí, lótìtọ́ ìdàgbàsókè ń dé bá ètò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì látìgbà tó ti dé sí orílẹ̀-èdè àgbáńláyé, ṣùgbọ́n àwọn ibìkan wà tó jẹ́ wípé kò lè ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí àwa adájọ́. Adájọ́ àgbà Kékeré Ẹkùn wa tẹnumọ́ ọ̀rọ̀ wípé kò sí bí wọ́n ṣe lè ṣe àwọn kan wọ̀nyí, kò lè rọ́pò àwọn adájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ó kàn lè dàbí irinṣẹ́ fún ètò ìdájọ́ ni, kò lè ṣe bẹ́ẹ̀, kò lè rọ́pò àwọn, gẹ́gẹ́ bí adájọ́ àgbà yìí ṣe ti sọ di mímọ̀ pé ohun tí ẹ̀ ń wò yẹn kò lè ṣe iṣẹ́ wa o, àti pé ó ti kọjá bẹ́ẹ̀ ṣe ń wò ó. Àwa gan ajé ènìyàn tí a gbọ́dọ̀ ṣe àwọn àròjinlẹ̀ kan yàtọ̀ ṣe àgbékalẹ̀ àwọn ìdájọ́. Ẹ wò ó, wọ́n sì pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ẹ̀rọ AI yìí ní pé ẹ lò ó, ẹ lò ó lọ́nà tí ó tọ́ àti ọ̀nà tó yẹ, ṣùgbọ́n nípa tiwa lẹ́ka ti ètò ìdájọ́ kò lè rọ́pò àwa adájọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasiru El-Rufai, ni wọ́n tuntun pa láṣẹ o ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kaduna ní àná ní pé ẹ lọ dá jókòó, àní ẹ lọ dá jókòó sí ọgbà àwọn tí ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe àti ohun tó fi ara pẹ́, ICPC. Wọ́n ní adájọ́ Dísírù Kòhóbò ni ó ṣe àgbékalẹ̀ ẹjọ́ náà ní àná tí ń ṣe ọjọ́ Ajé, tí ó sì sọ dímọ̀ pé àwọn ò tí ì rí ẹ̀rí àrídájú àbẹ́ àǹfààní kan tí àwọn lè fi sọrí ẹnì yìí láti sọ wípé àwọn fẹ́ gba onídùúró rẹ̀, nítorí àwọn kan tí ó sì ń ṣe àwọn ò tí ì rí gẹ́gẹ́ bí ohun tí àwọn lè fi gba onídùúró rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ti ètò ìdájọ́ náà ni wọ́n fi wá sọ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àtúnṣe síwájú ni o, àti lè sọ wípé a fẹ́ gbé ìgbésẹ̀ ìdájọ́ pátápátá lórí ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé pẹ̀lú bí àwọn agbẹjọ́rò rẹ̀ ṣe jẹ́ ọ̀rọ̀ gbígba onídùúró rẹ̀ lẹ́nu wọn Wọ́n ní rárá o, wọn kò fún láàyè láti gba onídùúró gómìnà àná, ìyẹn Nasiru El-Rufai. Adájọ́ náà wá pa á láṣẹ pé kí gómìnà àná yìí ó sì wà ní àkàtà àwọn ICPC nígbà tí wọ́n sún ẹjọ́ náà sí ọjọ́ 7 àti ọjọ́ 8 oṣù keje ọdún tí a wà yìí láti tẹ̀síwájú láti máa tẹ́tí gbọ́ ọ̀rọ̀ ẹ̀sùn tí wọ́n fi kan El-Rufai. Ẹ má gbàgbé ìpè ẹ̀sùn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ṣe kíni ni wọ́n fi kan El-Rufai, ìpè àti ọjọ́ 18 oṣù kẹta ni wọ́n ti ń bá ọ̀rọ̀ náà bọ̀ tó fi dé ibi tí ó dé dúró ní. Ẹ wo, wọ́n kọ̀ láti gba onídùúró El-Rufai o. Níbo lọ̀rọ̀ fẹ́ já sí? Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí agùnbánirọ̀, àwọn tí wọ́n sì ń rúlò ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àwọn àtúnṣe kan nípa ti àwọn agùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan èyí tí wọ́n gbéyẹ̀wò ní orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ adájọ́ àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àtúnṣe kan wáyé o nípa ti ọ̀rọ̀ ètò àwọn agùnbánirọ̀ NYSC ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti bu ọwọ́ lù ú pé lójú ẹsẹ̀ o ní gbogbo ìgbésẹ̀ yìí yóò máa gbìnàyà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí bí ìlànà àwọn ará ìlú ni àwọn ará bí yìí yóò fi máa ṣe ètò wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ológun ni wọn yóò máa tẹ̀sí ọwọ́ iwájú láti máa ṣe ètò ààbò fún àwọn agùnbánirọ̀ níbikíbi tí wọ́n bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ṣe rí ètò agùnbánirọ̀ NYSC ni yóò máa dá lórí ìkọ́ṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ìrónilágbára àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìlànà kan, Hadiza Bala Usman, ni ó tún sọ dímọ̀ sí iwájú pé ó ṣe pàtàkì ó láti ṣe irúfẹ́ eléyìí nípa ti ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀, nítorí pé $1 trillion ni àwọn ń fi ojú sọ́nà fún nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn sì fẹ́ ṣe àmúlò àwọn agùnbánirọ̀ kí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ yìí fún wọn. Wọ́n ní eléyìí náà àtúnṣe ìrónilágbára fún àwọn nǹkan kan nípa ti àwọn agùnbánirọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ẹ̀wò kò ń ṣe ọ̀sẹ̀ 3 mọ́ o, ó ti di ọ̀sẹ̀ 6, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn agùnbánirọ̀ ìpè báyìí ni àtúnṣe yẹn ṣe wáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Òun náà máa ti mẹ́nu bà ọ̀nà àbáyọ sí ìṣòro ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ pé ẹ wò ó, máa lágbára gan láti fi èsì sí àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ ètò àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ pé èdè kan ní àwọn agbésùmọ̀mí yìí gbọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni wípé a gbọ́dọ̀ fún wọn ní, a gbọ́dọ̀ gbójú àánú wò wọ́n, a sì gbọ́dọ̀ dáríjì wọ́n. Shehu Mahdi òun ni ó sọ ilé ìdímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi sójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ajé, níbi tí ó ti ń fèsì sí ọ̀rọ̀ èyí tí afurasí agbésùmọ̀mí kan sọ, níbi tí ó ti kó owó lóríṣiríṣi tó fi hàn. Níbẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé irú kí leléyìí nípa ti ìwà àwọn agbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo eléyìí ó ń mú ìpalára bá àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ti orílẹ̀-èdè Nàìjíríà ní. Ẹ wò bí àwọn eléyìí ṣe ń ṣe owó nígbà tí àwọn èèyàn kan ń wá, gẹ́gẹ́ bí Mahdi Shehu ṣe ti wá sọ dímọ̀ pé àwọn iléeṣẹ́ ọmọ ológun wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ jí gìrì sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí o, wọn ò gbọ́dọ̀ rẹpẹtẹ, wọ́n gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti máa finá mọ́ wọn. Ó ní ẹ wò, ọ̀nà kan, ìgbésẹ̀ kan, èdè kan ni wọ́n gbọ́, òun náà ni pé kí wọ́n finá mọ́ wọn, kí wọ́n yìn wọ́n níbọn àbí kí wọ́n ṣe wọ́n ní ìpalára, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé rárá o, èmi ò ní pè fún bíbu ojú àánú wo àwọn ará bíi àbí ká dáríjì wọ́n. Ẹni tí ń ṣe Mahdi Shehu yìí òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ a lọ sókè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, káwa máa tún àwọn ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, Mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa tẹ̀ sí ọwọ́ iwájú. Yorùbá bọ̀ wọ́n ní ibi tá a bá roko tì sí náà láti gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìpolówó ọjà ní agogo mú wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ́yín. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ o àti máa gbógun ti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àṣìlò oògùn láàárín àwọn ọ̀dọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìpolongo yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ nípa ti àwọn ìwà kan èyí tí ó fẹ́ máa wọ́pọ̀ láàárín wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ètò náà yóò gbìnàyà ní ìjọba ìbílẹ̀ Agége lọ sí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó kù ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ àjọ kan tí ó ń ṣe tìgbóhùn sí afẹ́fẹ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé ètò yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti dẹ́kun àwọn ìwà tó kù díẹ̀ káàtó láàárín àwọn ọ̀dọ́ nípa ti ètò ẹ̀kọ́ àti bí wọ́n ṣe lè ṣe láàárín ìlú, àti kí wọ́n lè mọ ohun tí wọ́n gbé dání nípa ti ohun tí wọ́n lè fi ṣe ohun tó dáa sí àárín ìlú. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde lásìkò tí wọ́n ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe adarí fún ètò ìpolongo náà, ìyẹn Ayọ̀délé Ògúnsàn, ni ó sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, a lè ṣe àṣeyọrí yìí àfi tí a bá gbìyànjú láti ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ. Ó ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹ wò ó, ó ti wá di gbọmọgbọmọ wọn, àwọn nǹkan ń ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀dọ́ tí ò yẹ ká máa lajúlẹ̀ ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, pàápàá jùlọ nípa ti ìwà àṣìlò oògùn àti ẹgbẹ́ òkùnkùn. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ètò yìí àwọn ò ṣe àgbékalẹ̀ rẹ̀ lásán o, pẹ̀lú ìbáṣepọ̀ iléeṣẹ́ ọlọ́pàá, àjọ tí ń gbógun ti egbògi olóró NDLEA lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹ̀ka tí ń rí sọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó, tó fi mọ́ àwọn aláṣẹ ní ìjọba ìbílẹ̀ àti àwọn olórí ìlú, àwọn olórí ẹ̀sìn, ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan, gbogbo wọn pátápátá lájọ fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe àgbékalẹ̀ irúfẹ́ ètò ìpolongo yìí. Kódà wọ́n ké sí àwọn òbí àti alágbàtọ́ àti àwọn ọ̀dọ́ láti jọ ṣiṣẹ́ pọ̀ láti lè jẹ́ kí àṣeyọrí dé bá ètò ìpolongo yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé kódà gómìnà Babájídé Sanwó-Olú wọ́n lọ́wọ́ sí o. Eléyìí sì wáyé lábẹ́ èròǹgbà wọn fún àwọn ọ̀dọ́ láti rí i pé àwọn náà jẹ́ ènìyàn láyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, ètò náà yóò gbìnàyà, yóò sì dé gbogbo ibi tó yẹ kí ó dé, láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé a ti ṣetán o láti dẹ́kun àwọn ìwà kan láàárín àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Èkó. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch láti rí ìròyìn ẹ̀ka eléyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ kan ní ìpínlẹ̀ Abia, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọlọ́kadà àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó nípa ti ọ̀nà tí wọ́n lè fi gbégi dínà ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú pópó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé ètò yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà, níbi tó ti rọ àwọn oníkẹ̀kẹ́ mọ́rúwá àti àwọn ọlọ́kadà àti àwọn èèyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó wípé ẹ wò ó, tẹ́ ẹ bá ti tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ òfin tó de ojú pópó, ẹ rí wípé gbogbo ẹ̀ ìrọ̀rùn ló máa bá dé fún yín, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ètò yìí ó ṣe pàtàkì nítorí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ó máa ń wáyé Púpọ̀ nínú rẹ̀ ló sì máa ń ti ọwọ́ àwọn tí ń ṣe àmúlò ojú pópó wá nígbà tí wọn kò bá tẹ̀lé gbogbo àwọn ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé nítorí náà nírúfẹ́ ìpàdé yìí ṣe wáyé o, tí a sì rò wípé gbogbo yín náà ẹ ó ṣe kí ni, ẹ ó ṣe àmúlò rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ajé àná kéde rẹ̀ wípé àwọn ti ṣe ìdóòlà àwọn ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ méjì èyí tí wọ́n jí gbé ní Làlátẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde. Kódà wọ́n pé ọwọ́ tó àwọn afurasí mẹ́rin tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Nínú àtẹ̀jáde èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Ọláyínká Àyànládé, èyí tó fi léde fún àwọn oníròyìn, tí ó sì sọ di mímọ̀ pé àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí wípé àwọn èèyàn kan ni wọ́n kọlu ìlú kan tí wọ́n pè ní Ebínpéjọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní agbègbè Làlátẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ọmọ méjì tí wọ́n jí gbé ni àwọn ti ṣe bẹ́ẹ̀ ni àwọn ti rí gbà padà láyọ̀ àti àlàáfíà, tí wọ́n sì ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kódà wọ́n sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni àwọn rí gbà padà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé oríṣiríṣi àwọn èròjà ogun ni àwọn rí gbà padà lọ́wọ́ àwọn afurasí wọ̀nyí nígbà tí wọ́n gba àwọn ọmọ méjèèjì yìí láyọ̀ àti àlàáfíà. Wọ́n ní ẹ wò ó, ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n gbà padà yìí ní ìpalára wà fún, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, irú ọkọ irú ìyàwó wo rèé? Àníṣìyàn láṣọba mi aláwùrábí, ìyàwó tí yóò gba ẹ̀mí lẹ́nu wa, Ọlọ́run ò ní jẹ́ ká pàdé o. Eléyìí ló dífá fún bí ìjọba ìpínlẹ̀ àbí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina ṣe fi ọ̀rọ̀ kan léde ní pé wọ́n ti rí ọwọ́ tó arábìnrin kan tó jẹ́ ìyàwó ilé ẹni ọdún 23, Sadiya Lawal, látàrí bó ṣe gbìyànjú láti ṣe ikú pa ọkọ rẹ̀ nípa ṣíṣe nǹkan fún níbi ọrùn rẹ̀ nígbà tí ó ń sùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Abubakar Sadiq. Òun ni ó sọ ilé ìdìbò nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé. Sadiq sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọwọ́ tó ìyàwó ilé yìí níbi tó ti ń gbìyànjú láti ṣe ikú pa ọkọ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé orúkọ ọkọ rẹ̀ á sì máa jẹ́ Jamilu Ibrahim. Òun ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n mú ẹjọ́ rẹ̀ wá ní nǹkan bíi aago 9 àárọ̀, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó òun ó gbìyànjú láti fi ọ̀bẹ dú òun lọ́rùn nígbà tí òun sùn. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti wá gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni wọ́n fi rí ọwọ́ tó arábìnrin yìí, tí ó sì jẹ́wọ́, tí wọ́n tún gba ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀bẹ tó fẹ́ fi ṣiṣẹ́ láabi yìí, tí wọ́n sì gbà á lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ẹ wò ó, ó sì wà lọ́dọ̀ àwọn, tí gbogbo iṣẹ́ ìwádìí bá parí, wọn yóò mú ojú rẹ̀ ba ilé ẹjọ́. Ẹ wò, inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ ti gbọ́ èsì tí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún àwọn ará ìlú látàrí bí wọ́n ṣe bu ẹnu àtẹ́ lù ú ní pé òun rọ àwọn èèyàn kan máa ṣe òwò kéékèèké bí àkàrà àti àwọn nǹkan míì. Ó fún wọn lésì o, ó ní ẹ wò ó, omi ní kò ṣe kankan, àwọn tí wọ́n jẹ àǹfààní wọn yóò máa dúpẹ́ lọ́wọ́ òun títí láéláé. Ìkílẹ̀ rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, adájọ́ Kudirat Kékeré Ẹkùn, ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ̀rọ AI kò lè ṣe kíni, kò lè rọ́pò àwọn lẹ́ka tí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣe gbà pẹ̀lú ohun tí wọ́n sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, wọ́n tún kọ̀ láti gbọ́ onídùúró rẹ̀ o, tí wọ́n sì pa láṣẹ pé kí wọ́n lọ dájúkò sí ọ̀dọ̀ àwọn ICPC. Ìjọ wo ló tó fẹ́ bọ́ nínú ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe àtúnṣe o nípa ti ọ̀rọ̀ àwọn agùnbánirọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ti sọ dímọ̀ nípa ti àwọn àtúnṣe tí wọ́n fẹ́ ṣe nípa tiwọn. Gbogbo ẹ̀ láti mú wá sí ti gbọ̀nyìn. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí í ṣe Mahdi Shehu ló ti sọ dímọ̀ pé ẹ wò ó, ọwọ́ líle la lè fi mú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o, wọn ò yẹ lẹ́ni tá à ń dáríjì àbí bíbu ojú àánú wò. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò ìpolongo kan láti gbé igi dínà ìwà àṣìlò oògùn àti ẹgbẹ́ òkùnkùn láàrin àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ìpínlẹ̀ Abia ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ètò kan láti mú àdínkù bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ojú pópó nígbà tí wọ́n rọ àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó wípé ẹ lo ẹ gbọ́ràn sí gbogbo àwọn àṣẹ tó de òfin ojú pópó. Gbogbo ẹ̀ pátápátá, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti rí àwọn ọmọ méjì kan pa padà, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó ilé tó fẹ́ du ọkọ rẹ̀ lọ́rùn. Ẹ wò, àìtètè mú olè, àtètè mú olè, àtètè mú olóko, olóko mú olè. Èyí méjèèjì mo bá ṣe dọ̀nù méjèèjì, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti wà lákọlò àwọn ọlọ́pàá. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òyìnbó ṣẹ̀wọ̀n lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pa àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ọdún ní mí mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì ní tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Lóní wẹ́rẹ́wẹ́rẹ́, lóní wàrà ṣíṣà, ẹ jẹ́ ká máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ yìí wípé ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Esther Okoronkwo, ni ó ti padà sí agbo àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fi ẹsẹ̀ gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Toronto ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ó ti kópa níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Okoronkwo, ẹni tí wọ́n ti sọ dímọ̀ pé ó tètè padà ó ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje tí àwọn obìnrin tó fẹ́ wáyé ní ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Morocco, bẹ̀rẹ̀ láti ọjọ́ 25 oṣù tí ó ń bọ̀ yìí, oṣù keje, wọ ọjọ́ 16 oṣù kẹjọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti di ẹni tí ó ní ìfarapa fún bí oṣù 2 báyìí, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ó ti gbìyànjú láti rí i pé òun padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìròyìn ayọ̀ ìyẹn eléyìí yóò sì jẹ́ fún Justin Madugu àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi orúkọ àwọn ènìyàn 12 tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù, ìyẹn D Tigers, wọ́n fi orúkọ wọn léde pé àwọn eléyìí ni wọ́n yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ti àgbáyé àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ FIBA Basketball World Cup 2027, èyí tí yóò máa gbìnàyà ní orílẹ̀-èdè Angola, bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù keje wọ ọjọ́ 5 oṣù keje. Wọ́n ní eléyìí jẹ́ nǹkan tí wọ́n fẹ́ fi gbáradì láti mọ ibi tí ó kù sí fún àwọn agbábọ́ọ̀lù yìí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọn yóò máa darapọ̀ mọ́ àwọn èèyàn kan èyí tí wọ́n ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lè rí i pé wọ́n jọ mọ́wọ́ ara wọn ṣáájú àwọn nǹkan kan èyí tí wọn yóò jọ máa ṣe ní ọjọ́ iwájú. Ikọ̀ agbábọ́ọ̀lù D Tigers ni wọn yóò máa wà ní ìsọ̀rí kẹta pẹ̀lú orílẹ̀-èdè Guinea, Rwanda àti Tunisia, wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan èyí tí wọ́n fẹ́ gbà yìí ló ṣe pàtàkì ó láti tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìrìn àjò tí wọ́n fẹ́ rìn nínú ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ààrẹ àjọ NBBF, Musa Kida, òun ló fi èròǹgbà rẹ̀ hàn pé ó dá òun lójú pé àwọn aráabí wọn yóò gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga níbi tí wọ́n bá wà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa wọ bí ìdíje Ti àgbáyé, ẹ jẹ́ ká wọ ọbẹ̀ lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹnìkan ti sọ̀rọ̀ ìdí tí òun ṣe gbé jókòó Neymar Junior. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Carlo Ancelotti, ni ó ti sọ mọ̀ pé Neymar Junior tẹ́rí yẹn, ó ṣeéṣe kẹ́ má rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Brazil kojú Japan. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Carlo Ancelotti ṣe ti wá sọ di mọ̀ pé nígbà tí ó di abala àkọ́kọ́, òun bá Neymar Junior sọ̀rọ̀ wípé òun yóò gbé wọlé. Nígbà tí àwọn dẹ̀ rí pé àwọn ti dá ẹyọ kan padà ni òun tètè ṣe kí ni òun bá sọ̀rọ̀, tó sì gbà pẹ̀lú òun láti rí pé káwọn láti sọ di mọ̀ pé káwọn máa tẹ̀síwájú lọ bẹ́ẹ̀, láì mọ̀ wípé àwọn yóò padà wá ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Japan ní àná. Eléyìí ni ẹni tí ń ṣe Carlo Ancelotti fi tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ wípé a ó yẹ kó ṣe àmúlò Neymar Junior nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó ń tẹ̀ sí ọwọ́ iwájú. Bákan náà ni wọ́n dẹ̀ pagi ìkìlọ̀ fún Carlo Ancelotti. Neto òun ló pagi ìkìlọ̀ fún Carlo Ancelotti pé ẹ jáwé sóbì o, ẹ má jẹ́ kí ohun tó tún ṣe yín nígbà tẹ́ kojú orílẹ̀-èdè Japan kó tún ṣẹlẹ̀ mọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa tìyẹn. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ àwọn ti Morocco níbi tí wọ́n ti jáwé olúborí lánàá, wọ́n na Netherlands. Ní báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n yóò máa kojú. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ọ̀kan lára àwọn orílẹ̀-èdè olùgbàlejò, Canada, ní orílẹ̀-èdè Morocco yóò máa kojú, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Má gbàgbé pé Canada yìí ló já orílẹ̀-èdè South Africa ní ìpele ẹlẹ́ni 32, ìyẹn round of 32. Ní báyìí, bí orílẹ̀-èdè Morocco ṣe lé Netherlands kúrò níbi ìdíje náà ní àná òde yìí, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé Canada àti Mexico àti Morocco ni wọ́n yóò máa kojú ara wọn ní ọjọ́ 4 oṣù keje ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ti Germany o. Wọ́n ní ẹni tí ń ṣe, ok, kì í ṣe ọ̀rọ̀ ti àwọn Germany, ọ̀rọ̀ ti Czech Republic ni. Wọ́n ní Miroslav ni ó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá kẹta èyí tí yóò máa kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí orílẹ̀-èdè rẹ̀ já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ má gbàgbé pé Czech Republic ni wọ́n parí sí ìsàlẹ̀ pátápátá nínú ìsọ̀rí kìíní èyí tí wọ́n wà. Eléyìí ni wọ́n fi já kúrò níbẹ̀. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, orílẹ̀-èdè Korea ní South Africa, Mexico ni wọ́n jọ kó sínú ìsọ̀rí kan náà, ṣùgbọ́n àwọn kò rí ọwọ́ mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá já kúrò báyìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti darapọ̀ mọ́ àwọn èèyàn kan tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti kúrò, tí wọ́n ti fi iṣẹ́ wọn lẹ̀ nípa ti àwọn orílẹ̀-èdè tí wọ́n ti já kúrò níbi ìdíje náà. Ní ẹ jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibìyẹn. Ó yá, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Frank Onyeka, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti dúró pátápátá o sínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn yẹn léde wípé kò padà síbi tí ó ti wá mọ́ o, nítorí pé ó tẹ́ wọn lọ́rùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City. Ẹ̀ má gbàgbé pé Coventry City ni wọ́n ti ní ìgbéga lọ síbi ìdíje EPL. Wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé Frank Lampard ló dùnnú sí agbábọ́ọ̀lù yìí ni wọ́n fi tètè rà pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo ẹ̀ yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ níbí làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a tún fi mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Eré o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.